Aláròye máa wí o.
Irú kí wàá lélẹ́yìí o, ọ̀gá àgbà NDLEA kù sọ́tẹ́ẹ̀lì. Ọ̀gbẹ́ni Morrison Ogbonna, ọ̀gá àgbà àjọ tó ń gbógun ti egbòogi olóró lílò, títà àti rírà, National Drug Law Enforcement Agency (NDLEA), ẹ̀ka ti ìpínlẹ̀ Cross River ti jáde láyé. Ọkùnrin tí wọn kò tí ì mọ irú ikú tó pa á yìí ni wọ́n bá òkú rẹ̀ nínú yàrá òtẹ́ẹ̀lì kan nílùú Calabar lọ́jọ́bọ́ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 18 oṣù kẹsàn-án ọdún yìí. Àwọn òṣìṣẹ́ abẹ́ rẹ̀ níléeṣẹ́ NDLEA tí wọ́n fẹ́ lọ́ọ́ gbé e ní òtẹ́ẹ̀lì tó wọ̀ sí fún iṣẹ́ kan tí wọ́n ní láti lọ́ọ́ ṣe lọ́jọ́ náà ni wọ́n rí i wípé ó ti kú sínú yàrá rẹ̀. Òwúyẹ́ kan tó sọ nípa ìṣẹ̀lẹ̀ ikú ọkùnrin náà ní nǹkan tó ṣẹlẹ̀ láàárọ̀ yìí nìyẹn o. Àwọn ọ́fíìsà kan wá sí òtẹ́ẹ̀lì tó sùn mọ́jú láti gbé e lọ síbi tí wọ́n ń lọ, ṣùgbọ́n nígbà tí wọn kò gbúròó rẹ̀ tí wọ́n sì pè é tí kò gbé aago rẹ̀ ni wọ́n gba inú yàrá rẹ̀ lọ. Nígbà tí wọ́n dé ẹnu ọ̀nà tí wọ́n kanlẹ̀kùn títí, ṣùgbọ́n tí wọn kò gbọ́ ohùn rẹ̀ tàbí pé kí ó ṣílẹ̀kùn fún wọn ni wọ́n ké sáwọn aláṣẹ òtẹ́ẹ̀lì náà. Àwọn yẹn ni wọ́n lo ẹ̀dà kọ́kọ́rọ́ ọwọ́ wọn láti ṣílẹ̀kùn. Ìyàlẹ́nu ló sì jẹ́ wípé òkú rẹ̀ ni wọ́n bá nínú ilé. Inú oṣù kẹjọ ọdún yìí ni wọ́n sọ wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé ọ̀gá NDLEA yìí wá sí ìpínlẹ̀ Cross River láti wá rọ́pò Rachel Umebuali tí í ṣe ọ̀gá wọn níbẹ̀ tẹ́lẹ̀. Bákan náà ni agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ Cross River Irene Ugbo-Obase sọ wípé lóòótọ́ ni, ṣùgbọ́n àwọn kò tí ì lè sọ nǹkan tó ṣokùnfà ikú òjijì rẹ̀. Monísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online TV.